Ọ̀rẹ́ mi, akọ àmójúbà oṣù tuntun.
Oṣù tuntun nù o.
A sì tún kù múra ọdún torí afẹ́fẹ́ ọdún tí yín fẹ́. Bẹ́ẹ̀ ni, ó rí pápá ńlọ́yẹ̀ Elédùmarè kọba ọpẹ́ ni. Ọba tí ń sọ́wọ́ láti January.
Kábíyèsí.
Ọ̀pọ̀ ọ̀gùn ló ti kú, ọ̀pọ̀ ọ̀gùn ló ti lọ. Àfihàn wọn o. Àfihàn wọn àfihàn Elédùmarè bàbá mi ga ni.
Kábíyèsí.
Ọpẹ́ lọ́wọ́ Elédùmarè kọba tó dá ọ sí, tó dá mi sí. Ó tọpẹ́. Ẹ dákun, ẹ tẹ́wọ́ àdúrà kẹjá tẹ́wọ́ méjèèjì yìí wá síwájú. Oṣù tuntun tá a mú o, ọdún tuntun tá a tún fẹ́ mú. Ìbànújẹ́ ò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiyín.
Àmín o.
Elédùmarè ò ní fàìsàn kàn mí, kò ní fi kẹ̀yìn gan.
Àmín.
Ẹkún ṣe o, Elédùmarè ò ní jẹ́ ń bá wọn sùn.
Àmín o.
Ẹkún ṣe o, Elédùmarè ò ní jẹ́ bá wọn sùn.
Àmín.
Bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sọ́dẹ̀dẹ̀ ẹ̀gẹ́ tèmi.
Ń bá mi.
Bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sọ́dẹ̀dẹ̀ ẹ̀gẹ́ tẹ̀yìn.
Àmín àṣẹ.
Ẹrù tábìyàmọ ègé tú, Elédùmarè ò ní jẹ́ wá gbé ká yín mọ́lé.
Àmín.
Gbogbo ibi tí bẹ nínú ọdún, gbogbo ìdààmú tí bẹ nínú ọdún, gbogbo pa ike èké tó yọdún ká, Elédùmarè oníjọ jẹ́ tèmi, Elédùmarè oníjọ jẹ́ tiyín.
Àmín o.
Gbogbo ẹni tí ń lépa ìdílé mi, tí ń lépa ìdílé yín, gbogbo okùn ibi tí wọ́n ta dínà ni kí wọ́n forí kó pátá. Ayọ̀ ọ̀nù wọn fi ladún já o, ayọ̀ lẹ̀ wọ́n fi lọ́dún já.
Àṣẹ Èdùmàrè.
Ọdún tí ń bọ̀ yóò sojú mi, yóò sojú gbogbo mọ̀lẹ́bí mi pátápátá.
Àṣẹ Èdùmàrè.
Yóò sojú ẹ̀yin, yóò sojú gbogbo mọ̀lẹ́bí yín pátápátá.
Àmín.
Gbogbo ayé yóò bá mi yọ̀, gbogbo ayé yóò sì tún bá yín gbégbá ọpẹ́. Orúkọ mi ò yípadà, Àṣàbí Akéwì ìhun ni mo ò kúkú jẹ́. Àṣàbí Àdùnní mi, ọmọ olóṣè méjì takọtabo. Mo ní kan ìlú lẹ́kọ̀ọ́ kan ìkan tó pọ̀ nǹkan ni wọ́n fi kí sagbára nílé bàbá tó bí lọ́mọ. Lórí Instagram, ẹ mọ́ follow. Lórí Twitter, ẹ mọ́ follow ògo wa. Lórí Facebook, mo ní ẹ mọ́ follow ògo wa. Lórí YouTube, ẹ mọ́ follow ògo wa. Ẹ mọ́ follow mi, kájọ mọ́ follow gara wa lọ.